Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn yàjóyàjó lẹ̀ ń gbọ́ láti iléeṣẹ́ Jígí Alára. Àjọ EFCC ti mú atọ́kùn ètò kan lórí ẹ̀sùn jìbìtì ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà. Àjọ tó ń pinwọ́ pípa owó ìlú ní pọ́npọ́ EFCC ló ti mú atọ́kùn ètò Prime Time torúkọ rẹ̀ jẹ́ Favour Echo nílé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ rédíò kan tó wà nípìnlẹ̀ Enugu lánàá ọjọ́ Ìṣẹ́gun lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ètò sogúndogójì kan tó tó 700 mílíọ̀nù náírà. Nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ agbẹnusọ fájọ EFCC Délé Oyèwálé sọ fáwọn oníròyìn, ó ní Echo, ẹni tó ti àwọn èèyàn tó forí kó ìṣẹ̀lẹ̀ yìí wípé kí wọ́n ṣe ìfowópààrọ̀ lórí ètò kan tí wọ́n pè ní live trading, tó sì jẹ́jẹ́ ìdá 10 èrè owó tí wọ́n bá fi sílẹ̀. Oyèwálé sọ wípé wọ́n ti kọ́kọ́ ránṣẹ́ pé Favour tẹ́lẹ̀, tó sì ń bẹ lábẹ́ ìwádìí kan tí àjọ náà ṣe tó ní ṣe papọ̀ mọ́ àgbékalẹ̀ àwọn ètò sogúndogójì àtàwọn nǹkan míì, tí wọ́n sì ní ó lu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní jìbìtì tó tó 50 níye. Àwọn tí wọ́n forí kó ìṣẹ̀lẹ̀ náà sọ wípé lẹ́yìn ìgbà tí wọ́n dá owó síbi ètò náà nílé iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 1 Colliery Street, Okpara Avenue, Enugu, ní iléeṣẹ́ náà ti di títì pa láì dá àtòjú owó àti èrè padà. Wọ́n ní Echo ló pe àwọn èèyàn síbi ètò náà tí wọ́n sì kó àwọn owó rọ̀gùrọ̀gùn wọn sílẹ̀. Nígbẹ̀yìngbẹ̀yìn ló jẹ́ wípé owó ló sọnù mọ́ wọn lọ́wọ́ tí wọ́n sì mọbi tí wọ́n wá ẹni ọ̀hún sí. Àjọ EFCC wá ṣe lálàyé wípé ìdí gan rèé táwọn ṣe gbé ìgbésẹ̀ náà, nítorí pé ṣáájú wọ́n ti kọ́kọ́ ránṣẹ́ pé kó wá yọjú sí àjọ EFCC ti ẹkùn Enugu, àmọ́ tí kò yọjú. Ìdí rèé tí wọ́n fi lọ gbé lásìkò tó wà níbi tó ti ń ṣètò lọ́wọ́. Èyí lópin ìròyìn yàjóyàjó fún tèní láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24, ẹ̀ka ìròyìn nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀mọ́wùnmí Àbíòye Bámigbóṣe lóníròyìn. Ẹ máa subscribe sí ìkànnì Jígí Alára, ẹ tún máa darapọ̀ mọ́ wa lórí ọ̀kan òjọ̀kan ìròyìn yàjóyàjó àti ìròyìn ìṣẹ́jú àyà. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.